بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí adúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún asọ́jáde Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé pọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó fi ilẹ̀ títí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fi malun wala banon, owó àtọmọ ò ní sàǹfààní tó bá dijọ́ náà, illa man ata Allaha biqalbin salim, àfẹn tó bá pàdé Ọlọ́run ọba àlékeọlá pẹ̀lú ọkàn tó là kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifak. À ń fi àánú Ọlọ́run àfi ń bẹ lọ́run, àdánwò tí yóò bá wa tá a fi láàṣẹ Islam, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
So lẹ́yìn eléyìí, à ń kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa ní ilé pẹ̀lú gbólóhùn asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Aleykum salaam.
Gẹ́gẹ́ bí a ti ń ṣàlàyé lọ fún wa lórí ọ̀rọ̀ pàtàkì Islam pẹ̀lú yọ̀ǹda tọlọ́run, lónìí ibi tí a fẹ́ lọ òun náà ni orígun ìgbàgbọ́. A ti gbà yí pé al-imanu wal-Islam, a ṣàlàyé fún wa pé a máa túmọ̀ nǹkan kan náà nígbà míì, wọ́n sì yàtọ̀ síra wọn nígbà míì. Ṣùgbọ́n ìgbàgbọ́ tá à ń pariwo nínú Ọlọ́run tá à ń ké fúnra wa yìí, ó dà gẹ́gẹ́ bí foundation ni. Tí foundation ilé bá ti lè wọ́, ilé yẹn ò lè tọ́jọ́. Ìgbàgbọ́ tó yè kooro nínú Ọlọ́run, òun lèyẹn lè fi rí ayé yìí ló lè fi rí gbé, tí ó sì fi lọ bọ́lọ́run pẹ̀lú ìyọ́nú rẹ̀. Kọ́lọ́n balẹ̀kọ́lá kó jẹ́ kí n ta bá ṣe tí ó máa yọ òun Ọlọ́run balẹ̀kọ́lá nú, kó jẹ́ kó lè máa rọrùn fún wa. Gbogbo n tá a ṣe tí ó fi máa yọ ọ́nú, kọ́lọ́n kó jẹ́ kó rọrùn fún wa. Gbogbo n tí a ṣe tí Ọlọ́run ó fi máa bínú sí wa lórílẹ̀‐èdè ni, nínú àdúgbò ni, inú ilé ẹnìkọ̀ọ̀kan, nínú ìgbésí ayé wa ni, kọ́lọ́n kó jẹ́ ká lè jìnnà sí. Kọ́lọ́n kó wọlé àjọ kan ṣoṣo rẹ̀, kó wọlé agbólóhùn la ilaha illallah. So orígun ìgbàgbọ́, á mú ẹyọ kan bẹ̀ lónìí yìí pé àkọ́kọ́ ìgbàgbọ́ ó ní orígun mẹ́fà. Àkọ́kọ́ ń bẹ̀ òun náà ni al-imanu billah, ká gba Ọlọ́run ọba àlékè ọlá gbọ́. Tábà wá ń sọ ń pa pé ká nígbàgbọ́ nínú Ọlọ́run, ọ̀nà mẹ́ta òun ló pín sí o. Ìgbàgbọ́ nínú Ọlọ́run wa, ọ̀nà mẹ́ta òun ló pín sí. Ṣùgbọ́n síwájú ká tó lọ, Ọlọ́run ọba àlékè ọlá ń bá ní sọ̀rọ̀ nínú alukur'an karim nínú Suratul Baqara. Ọlọ́run ní alif lam mim dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin.
ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
Alladhina yu'minuna bil ghaib.
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
Ọlọ́run ní ìtafẹ́ ló ń bẹ̀ ni pé ńgbà Ọlọ́run sọ̀rọ̀ nípa alukur'an, Ọlọ́run ní dhalikal kitabu la rayba fi. Sẹ́rí alukur'an tẹ̀ ń wò yìí, kò sí iyèméjì ń bẹ o, kò sí iyèméjì nínú alukur'an karim. Hudan lil muttaqin, ọ̀nà má lọ jẹ́ fún gbogbo ẹni tó bá jẹ́ olùpayà Ọlọ́run. Ọlọ́run wa ní àwọn wo ni olùpayà òun Ọlọ́run? Ọlọ́run wa ní alladhina yu'minuna bil ghaib.
الذين يؤمنون بالغيب.
Àwọn tí wọ́n gba nǹkan tí wọn ò rí tí wọ́n gbàgbọ́. Kó o tó lè jẹ́ olùgbàgbọ́ òdodo nítòótọ́, ó nígbàgbọ́ nínú nǹkan tó rí. Láyé lónìí, wọ́n mọ̀ sọ fún wa yí pé àwọn ọ̀jọ̀gbọ́n kan sọ fún wa pé ẹ ntẹ̀yìn bá rí lọ gbọ́dọ̀ gbàgbọ́. Rárá o, ọ̀rọ̀ mùsùlùmí ò rí bẹ́ẹ̀. Gbogbo ọ̀jọ̀gbọ́n tó sọ bẹ́ẹ̀ náà kì í sọ̀jọ̀gbọ́n, kò yìí sí ọ̀jọ̀gbọ́n ló fi lè sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹnìkan bẹ nínú àwọn ọ̀gá tó kọ́ wa rí, ó ní à Ntáwọn téèyàn bá rí, àwọn onífìlọ́sọ́fì ni ó ní téèyàn bá rí léèyàn máa ń gbà gbọ́. Ọ̀dà àwa náà wàá sọ yí pé ẹ̀ ní làákàyè. Tó bá sọ yí pé ò ní làákàyè, á láàánú ò rí làákàyè rẹ̀. Ìwọ ṣe lè gbà pé ò ní làákàyè ńgbà tó bá rí. Ìkan nínú àwọn tí wọ́n ti síwájú ọwọ́ bákan nínú àwọn àáfàá yìí pé ẹ̀yin àáfàá, ẹnu yín máa ń dùn o, ẹ̀ ń sọ wípé Ọlọ́run dá èṣù láti inú iná, ẹ tó wá ní èṣù yóò tún so ẹrù rẹ̀ ka inú iná. Ṣebí iná alitata atharu náàrù fi náàrù, ṣé iná lè lápá lára iná ni? Bí ìgbà téèyàn padà nù ilé rẹ̀ kọ́ ni, ẹ nínú iná wọn ti dá, ẹ tún wá ní yóò padà sí inú iná. So ṣé iná yẹn lè lápá lára rẹ̀? Kò lè dùn náà tó bá di jọ́gbà rẹ̀ kíámà. Bákan náà ẹ̀ ń sọ pé Ọlọ́run bẹ, Ọlọ́run bẹ, òun ò rí ọba tẹ́ ń sọ pé ń bẹ yìí, ní tóun ò rí bó lòun ó ṣe gbàgbọ́. Àfàtọ̀ wa lọ béèrè béèrè lọ́wọ́ rẹ̀, ọwọ́ amúyẹ̀pẹ̀ ọ̀ dàlú ẹni lójú, bẹ́ẹ̀ ni ń ṣe pariwo nu. Ọwọ́ á lọ sí ọ̀dọ̀ adájọ́. Ńgbọ́ ọ̀dọ́dọ̀ adájọ́, kí ló ṣẹlẹ̀? Ìbéèrè ẹ̀sìn la lọ béèrè, òkò làáfà lẹ̀ mọ́ wa, gbogbo ibi tó sì tilẹ̀ kò mọ́ òun, ara ni òun, òun fẹ́ gbẹ̀san káfọ́ ọ̀sánwó tánràn. Adájọ́ ni wọ́n lọ pàfà wà. Nígbà tá a fà dé, bàbá lè máa mú kí ló dé? Ìbéèrè ẹ̀sìn wọn béèrè, òkò lẹ́ńlẹ̀, kí ló fọ òkò? Ibi tí ó bá ti sí ẹ̀sìn òun lèyẹn ti máa ń ṣe kí ni o, lèyẹn ti ibi tí ó bá ti sẹ́ẹ̀rì lèyẹn ti máa ń lẹ́kọ̀ọ́, lèyẹn ti máa ń jà ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀fàjá. Á sì á máa nara wá nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Ṣebí kọ́ ọmọ ẹ̀rí wa ni mẹ́fídẹ́ǹsì wa, kálukú ó sì proof ẹ̀. Àfàbá ni ìbéèrè tó béèrè ló ń dáhùn, òun ti dá lóhùn béèrè rẹ̀. Wọ́n níbo ni ó ní adájọ́ ẹ̀sọ́ pọ́sọpára ń ní òun, èmi ọ̀gbà para ní o títí ń fi rí ìnira ń báyìí. Toró náà lọ sọ pé ntẹ̀yìn bá fojú rí léèyàn máa ń gbà gbọ́. Èmi náà wá lè gbà para ní ọ̀ǹtìgbà tí n bá tó rí ìnira wọn. Ó ní òun òṣìṣẹ́ nira ṣe mú ni, ṣùgbọ́n ọgbà pé ń bẹ bó o ṣe rí ìnira náà, bẹ́ẹ̀ náà ló ṣe lè ní rí Ọlọ́run tó sì fi gbà pọ̀ lọ́n bẹ. Bákan náà ìwọ náà ló tún sọ ní ìsìn wípé wọ́n dé sùn lánàá ná ọwọ́ á níbo ni ó ṣe dùn èṣù, níbo ní ẹ ti dáwọ́ ní inú yèèpẹ̀, níbo mo ti mú tí mo lẹ̀ mọ́ inú yèèpẹ̀, kò yẹ kó lè dùn ọ́, ó sì á dùn ọ́. Bó ṣe dùn ọ́ náà láyé òun tí wọn náà bẹnu jẹun, bẹ́ẹ̀ náà lè sùn náà ó ṣe bẹnu jẹ́ nínú náà ń jọ gbéra lè kíámà. A jẹ́ wípé kì í ṣe ń tá a bá rí nìkan la gbàgbọ́, torí tí a máa léyìn òní làákà inú òbí yàn sọ wá rí làákà ètò oníhun sọ ò lè mú jáde báyìí tá a rí pé làákà ni lágbájá lálàáfíà, sáà fojú rí àlàáfíà, àìsàn ń ṣe lágbájá, sáà rí àìsàn yẹn báyìí, a sì gbà pé nǹkan ń ṣe. Ṣùgbọ́n bá a bá rí àìsàn tá a rí àlàáfíà, arórípa rẹ̀ lára ẹni tó lálàáfíà, arórípa rẹ̀ lára ẹni tó ní àìsàn. Ó fi gbogbo ẹni tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, Ọlọ́run bá ní gbé wọn dìde wọlé àjọ kan sórí. Kò sẹ́ni tí ò sí àìsàn lára rẹ̀, kálukú ń pa tiẹ̀ mọ́ra ni. Ọlọ́run mọ̀ wù tiwa náà ta wọlé àjọ kan sórí wọlé agbóhùn la ilaha illallah la hawla wala quwwata illa billahi alil azim. So ok, tọ́lọ́run náà tá a bá wá rọ́lọ́run ṣe bá a rí sí ọwọ́ rẹ̀, àbísẹ́ nìkan lè wà. Ìkànnà tún bẹ́ẹ̀ náà àwọn ọ̀jọ̀gbọ́n tí ń pera lọ́jọ̀gbọ́n tó jẹ́ pé òpè ni wọ́n. Wọ́n wá fẹ́ bákan náà àwọn àáfàá jẹ́ pé ẹ lọ́lọ́ ń bẹ, ẹjá wá ṣe dìbẹ́tì lórí rẹ̀. Àáfàá tó wá fẹ́ wá ẹ̀yìn ìlú kejì ló ti fẹ́ wá, ọwọ́ apẹ́ gbogbo aráàlú ti kó jọ ká àáfàá ta wá ní yọ̀ wá ẹ̀, ó ní ọmọ wá ìṣẹ́rí pé ó ti sá lọ. Àáfàá mọ̀mọ́ pẹ́ ni àáfàá wa dé, àáfàá ń sáré bọ̀, wọ́n ti kódà àwọn tó fẹ́ ṣe dìbẹ́tì kálukú ti fẹ́ túká. Àáfàá ní ṣé ẹ bínú, ẹ má bínú, nígbà tí mo dé etí omi ibi tí mo ti fẹ́ lọ wọ ọkọ̀ ojú omi, ìyìn bàbá ọkọ̀ ojú omi kankan lẹ̀, mo wá dúró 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 dúró, àìmọ́ tètè rọ́kọ̀ ojú omi ń lọ wá mú mi pẹ́ bí mo ti wá dúró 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 bí mo ṣe rí igi kan nu, igi ń bá ń bọ̀, òun náà ló wú rẹ̀, ó sì gé rẹ̀, lọ́sọ̀rọ̀ ẹ̀ di pákó, lọ́ bá ń kan rẹ̀, ní bá ń kan rẹ̀, lọ́ bá sọ̀rọ̀ ẹ̀ dọ́kọ̀ ojú omi, òun náà lọ́ kan rẹ̀, lọ́ fa rẹ̀, ló sì kan rẹ̀, lọ́ bá dúró wájú mi bá bọ́ bẹ̀ ni mo bá ń ṣe kí ni o, ni mo bá ń bọ̀, ń ló gbé mi débi. Gbogbo àwọn tí wọ́n dúró ní ẹ bá bú ẹ̀rín pé àhá, sẹ́ńtọ́ fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn náà ló gbé adúrú irọ́ white, irọ́ póríṣiríṣi, àwọn irọ́ kan mẹ́rin pé irọ́ white ni ló wá gbé irọ́ white kalẹ̀ báyìí. Àà, irọ́ eléyìí pọ̀. Ẹ máa àáfà, ẹ má múlẹ̀ mọ́. Ó ní ẹ gbà mí gbọ́ ní ká ẹ á ṣe àgbàyìn gbọ́ bó o lọ kọ ojú omi ṣe lè ṣe rẹ̀ láì jẹ́ pé nìkan ni ó ṣe. Ó ní à ṣe dìbẹ́tì mọ̀gbà náà. Wọ́n ní kílódé, ọlọ́rọ̀ ti parí. Nígbà tẹ́ ẹ ní ẹ gbọ́ lọ́n gbọ́, ẹ mọ̀pọ̀ lọ́n bẹ, torí pé ẹ̀rọ lọ́n ìwọ tó dúró, ṣé ìwọ náà lè wà kọ́ má jẹ́ pé nìkan lọ́dọ̀? Nígbà tó ọkọ̀ ojú omi ò lè dá wà àfi kó jẹ́ pé nìkan lọ́kàn, tí ìwọ náà wà lè dá wà, ẹ ń tọrọ ìwọ náà tọ̀ka wọ náà, òun náà lọ́ba tá a ní onígbàgbọ́ nù rẹ̀. Tá a bá fẹ́ gbọ́ lọ́n gbọ́, ọ̀nà mẹ́ta ni o.
Àwọn àfààní ìmọ̀ Ọlọ́run lọ́kan lẹ́yìn ìgbà tá a ti gbà pé a ní ọba kan tòótọ́, ṣùgbọ́n tó o bá fẹ́ jẹ́ olùgbàgbọ́ òdodo tó ní al-imanu billah, ó wá pín sí mẹ́ta. Tawhidu al-uluhiyya lèmi ò fi bẹ̀rẹ̀. Ká mọ Ọlọ́run lọ́kan níbi pé a gbà pé ọba ni, ṣùgbọ́n òun nìkan la jọ́sìn fún. A gbà pé ọba ni, òun nìkan la jọ́sìn fún. Kò sí ìjọsìn fẹ́ ní kankan tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. Ọlọ́run balẹ̀kẹ́ ọlá ó ń jẹ́ kí lè yóò yé wa nínú alukur'an kerim ipe ẹ gbọ́dọ̀ jọ́sìn fún nǹkan kan míì àyàfọ́ Ọlọ́run ọba àlekè ọlá. Gbogbo àwọn ànábí Ọlọ́run tó sì lọ pátá tí wọ́n ti wáyé, kò sí nǹkan kan tí wọ́n mú wá ju wípé ká má jọ́sìn fóòsà lọ, àfi ká jọ́sìn fọlọ́run. Gbogbo àwọn ànábí Ọlọ́run, ìnà Ànábí Ìsá mú wá tá a mọ̀ sí Jésù, òun ànábí wa Nóhù mú wá tá a mọ̀ sí Nóà, òun ni ànábì wa Mùsá mú wá táwọn èèyàn ń pè ní Mósè. Gbogbo ànábí Ọlọ́run látòkèdè lẹ́pàtà, kò sí kankan tó mú pé káwọn èèyàn wá jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Gbogbo wọn pátá, ìjọsìn fọlọ́run nìkan ni wọ́n mú wá. Ọlọ́run ọba àlekẹ́ ọlọ́sọ fún Al-Qur'an, Ọlọ́run ní wala qad ba'athna fi kulli ummatin rasula an i'budullaha wajtanibu at-taghut. Ọlọ́run ní wala qad ba'athna fi kulli ummatin rasula. Ọlọ́run la ti gbé dìde nínú àwọn ìjọ kọ̀ọ̀kan òjíṣẹ́, a ti gbé dìde wípé káwọn òjíṣẹ́ yẹn máa dìde nínú àwọn ìjọ kọ̀ọ̀kan. Láyé Nuhu a gbé dìde, láyé Musa a gbé dìde, láyé Muhammad sallallahu alayhi wa sallam a gbé dìde. Kí ni à ń pariwo? Àní ibùdó lọ́ha pé kẹ́ ẹ máa.
ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت.
Ọlọ́run láti gbé dìde nínú ẹ̀yà kọ̀ọ̀kan pé ní táwọn òjíṣẹ́ yẹn sọ náà ni pé àní ibùdó lọ́ha, ẹ máa jọ́sìn fún Ọlọ́run, wajtanibu tọ́gùt, kẹ́ẹ̀sì máa jìnnà sí gbogbo tẹ́wọ̀n yẹn bá ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Tọ́gùtù lọ́dọ̀ àwọn àfẹ́sìn wọn ni kullu ma ubida min dunillahi wa huwa radin bihi fa huwa tọ́gùt. Gbogbo táwọn èèyàn bá ń gbé ìjọsìn fún lẹ́yìn Ọlọ́run, tẹ́ni yẹn náà sì ń yọnu sí i, ó ti di èṣù nu, ó ti dòòṣà táwọn èèyàn ń bọ, tọ́gùtù nu. Kódà ìwọ àáfà tó wà lóde táwọn èèyàn ń gbèrò yẹn Ọlọ́run fún ọ, tó wá tẹ agbára kalẹ̀ tí ẹ náà bàbá náà tí a ní káyé èèyàn ọba jẹ, ayé èèyàn ọba jẹ, sí wọ́n lè ba ayé èèyàn jẹ? A máa ní káyé èèyàn ọ̀dà, ayé èèyàn ọ̀dà, àwọn ní ẹ lè pa, àwọn ní ẹ lè jí, àwọn ní gósù wa, àwọn ní wọ́n mú wa wà láyé, ọlá wọn la fi ń mí, sọ́lá wọn, ọlá rẹ, ọlá rẹ, sọ́lá rẹ ní ẹ fi ń mí. So gbogbo àwọn nǹkan yìí tí ò yé wa lónìí ni wípé n tá a kà sí ìjọsìn òun náà ni pé ká jọ́sìn nìkan, pé ká kírun òun nìkan níjọsìn. Á sọ ìpín tíjọsìn tó pín sí. Gbogbo àwọn nǹkan tá a bá sì kà kalẹ̀ yẹn, ò gbọ́dọ̀ gbọ́fẹ́ nìkan kan tó o bá fẹ́ jẹ́ mùsùlùmí òdodo, Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ gbé fún. Àkọ́kọ́ nù yìí pé nínú sọ́tù Zariyat, Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal ins illa liya'budun.
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
Ọlọ́run ní àtẹ̀yàn àtàlìjẹ̀nà ń dá wọn lásán bí ó ṣe pé kí wọ́n máa jọ́sìn fẹ́mi Ọlọ́run. Kí ló tọ́lọ́run fi dáko èèyàn àtàlìjẹ̀nà tí ọ̀dà kọ mọ̀lẹ́kà? Àwọn àáfàá ní nítorí wípé àwọn mọ̀lẹ́kà máa ń tọ́lọ́run fi dá Ọlọ́run, àwọn mọ̀lẹ́kà la ya'suna Allaha ma amarahum, àwọn èèyàn pọ̀ Ọlọ́run, wọn èèyàn pọ̀ Ọlọ́run rárá. Ní tẹ̀ ń tọ́lọ́run bá pa wọn láṣẹ ni ẹ máa ń ṣe wọn. Ọlọ́run ò ní ní wọn ó jókòó kí wọ́n ó dìde rárá. Àwọn mọ̀lẹ́kà ò yapọ̀ Ọlọ́run, torí ẹ̀ lọ́lọ́run ò fi dákọ wọn. Ṣùgbọ́n èèyàn àtàlìjẹ̀nu náà lọ́yọ̀ lórí kunkun lọ́lọ́run fi wá dákọ wọn. Kí wá lóde tọ́lọ́run kọ́kọ́ fi wá dákọ àǹjẹ̀nu síwájú kó tó dákọ èèyàn? Ó ní wa ma khalaqtul jinna wal ins, ọkọ̀ dákọ àlìjẹ̀nu síwájú kó tó dákọ èèyàn. Ìntòdé tọ́lọ́run fi ọkọ̀ dákọ àlìjẹ̀nu ni wípé ó ti mọ̀ páwọn èèyàn kọ́ mọ̀ mú àlìjẹ̀nu ní ẹni tí wọ́n máa tọpasẹ̀ rẹ̀, tó jẹ́ pé òun ni wọ́n lọ́ọ́ máa pè. Ọlọ́run wá jẹ́ kó yọ pé sọlá àǹjẹ̀nu tí wọ́n fẹ́ máa pè lẹ́yìn Ọlọ́run, àtàǹjẹ̀nu gan àti ìwé èèyàn tó fẹ́ máa pàǹjẹ̀nu, torí kẹ́ ẹ lè bá àjọsìn fẹ́mi Ọlọ́run ni mo fi dá yín. Kọ́ ọ mọ́ bá pe àǹjẹ̀nu Ọlọ́run kọ́ ara pé àǹjẹ̀nu tó fẹ́ pè àti wọ́ gẹ́gẹ́ tó jẹ́ èèyàn ìdá yín nítorí nǹkan kan ju tó pin lọ kẹ́ ẹ lè bá máa jọ́sìn fẹ́mi Ọlọ́run. A jẹ́ pé gbogbo owó tó ń lo àǹjẹ̀nu tó o ní ẹ̀sìn ló fi ń gbé lárugẹ, wàláhì ẹ̀sìn kọ́ ló fi ń gbé lárugẹ o. Èèyàn ń kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run o, tọ́lọ́ Ọlọ́run ní ò gbọ́dọ̀ lò ó, sì gbọ́dọ̀ pé gbogbo náǹkàlì ibú tí wọ́n bá fún ọ tí wọ́n ní ọmọ fókò àǹjẹ̀nu tó ń ṣe kinní kan ya kinní, ó ti rí pókọ̀ wọn ò ní jó kọ́ lọ. À ń bọ̀ bí ìpín kẹta tàwíìdì tí tàwíìdì pín sí, irú ọkọ̀ wo lọ́ọ́ fà wọ́n fún olóko gan tó jẹ́ pé tí wọ́n bá pe àbẹ́yẹn gan irú ọkọ̀ nù rẹ̀ ò ní dùn kó kàbá kí ya jam kọ́sítọ̀ jájì. So orúkọ náà ní jẹ́ báwọn. So Gbogbo àwọn ìfàkúfà táwọn èèyàn fà tí wọ́n fi wá ń di ẹni tí ó wọṣọ méje, tí ó kó tẹ̀sùn bá 40 sọ́rùn, tí ó wọ sọ́ọ̀sì green, tí ó wọ sọ́ọ̀sì green sí left, tí ó wọ sọ́ọ̀sì blue sí right, tí ó wà máa lọ, tí ó fa láńtà lọ lọ́sàn-án gan, àǹjẹ̀nu náà lọ sọ wọ́n dìbà wọn o, kì í ṣe Islam. Sára ẹ̀sìn lélẹ́yìn bọ́ọ̀bà rí Mọ́mú Málíkì rí, tó rí Mọ́mú Ṣàfì rí, sí wọ́n gan lè ronú pé sí Mọ́mú Málíkì lè rí báwọn? Ọlọ́run ní rárá o, ìdíyìn àtàlìjẹnu kó máa ṣe kí ni o, kó máa ṣe ẹ̀ka ju pé kó máa jọ́sìn fẹ́mi Ọlọ́run ọba lọ. Ọlọ́run wa tún sọ nínú Suratul Anbiya aya 25, Ọlọ́run ní wa ma arsalna min qablika.
Wa ma arsalna min qablika min rasulin.
Ọlọ́run ní àrùn síwájú wa ànábì nínú òjíṣẹ́ kankan rí láyé.
Illa nuhi ilayhi.
Ìyẹn táwọn Ọlọ́run máa ránṣẹ́ sí ni pé lágbájá ọmọ lágbájá tá a rán òye o, ìyẹn tá a fẹ́ sọ fún ọ ni pé
Annahu la ilaha illa ana fa'budun.
Kò sí ọba òótọ́ tí ìjọsìn tọ́ sí àfẹ̀mí Ọlọ́run, fàbùdùn, ẹ máa jọ́sìn fẹ́mi Ọlọ́run ni, ẹ má jọ́sìn fún nǹkan mi o. Tá a bá wá ń sọ gbogbo eléyìí, àwọn tí ń ṣẹbọ náà máa sọ ká ṣe báwọn jọ́sìn fọlọ́run, àwọn àfáà náà máa sọ ká sáwọn wà jọ́sìn fọlọ́run ni. Òkè kí wàá ní tá à ń pè ìjọsìn yìí, àwọn ìpín wo ló pín sí? Àwọn àníwá wòlé ìbáàdà, gbogbo òran ìjọsìn a gbọ́dọ̀ gbé fẹ́ni kankan àyàfọ́ Ọlọ́run. Nínú ìjọsìn òun làdúrà wa o, ọ gbọ́dọ̀ pé ẹnì kankan. Ọlọ́run sọ fánú Suratul Baqara, wa qala rabbukum ud'uni.
Wa qala rabbukum ud'uni astajib lakum.
Ọlọ́run ní ẹ máa pè mí Ọlọ́run yín sì náà jẹ́ yín ní pé kí lọ́lọ́run wá wí.
Innal ladhina yastakbiruna an ibadati.
Ọlọ́run pé àdúrà ní ìjọsìn bẹ́ẹ̀. Ọlọ́run ní gbogbo ẹni tó bá gún rí kó níbi mímọ́ pè mí Ọlọ́run, ìbáàdà títí ń sọ òun náà ní mímọ́ pè Ọlọ́run. Ọlọ́run lẹ́ni tó bá gún rí kó bẹ́ẹ̀ tí ó pè mí.
Sayadkhuluna jahannama dakhirin.
So ti gbọ́ wa. Ọlọ́run yóò wọnú náà jahannama lọ. Ìdàn ìmọ̀ pé nǹkan míì tó ọfọlọ́nlẹ̀ tó o pè àbọ̀ npọ́lọ́n tó wá ń pè nǹkan míì mọ́ tọ́lá lómi ẹni ọ̀dà náà ẹ̀jẹ̀ àjẹpọ̀. So ọ̀rẹ́ yìí pé àdúrà nínú kíni o, nínú ìjọsìn ló wà nínú ìran ìjọ tó gbọdọ̀ gbé fẹ́nì kankan àyàfi Ọlọ́run. Ó ní al-khawfu, ìbẹ̀rù. Èyàn ìbẹ̀rù nǹkan àfọlọ́run, Ọlọ́run nìkan lè dá bẹ̀rù. Kí lọ́lọ́run wí? Ọlọ́run ní fala takhafuhum.
Fala takhafuhum wa khafuni in kuntum mu'minina.
Ọlọ́run ní ẹ má bẹ̀rù ẹnì kankan, èmi Ọlọ́run ní ẹ bẹ̀rù tó bá jẹ́ pé mùmìnì ni sọ gbọ́n tó lọ́n sọ, in kuntum mu'minin, tó bá jẹ́ pé ẹ bá nígbàgbọ́. Ó fi hàn pé tó bá ti lé ń bẹ̀rù nǹkan, jàmáà, ẹni tí ó bá ti bẹ̀rù Ọlọ́run, ìntọ́lọ́ ń dání ọ bẹ̀rù. Aáyán ti sọ ẹlòmíì di kèfèrí nítorí aáyán lásán, tó sì mọ̀ pé aáyán stubborn ni, aáyán tètè kú, ọwọ́ ní aáyán ń sàn kún létí ìhun ẹ ń bọ̀ wá kùn ẹ, ó tún wá lọ báyìí, ó wá kò tètè kú, àárọ̀ ọjọ́ kejì ó ti gba ibi tí ó ti máa yẹ nǹkan wò lọ. Aáyán sì á di wàhálà. Ẹlòmíì sùn lójú oorun, ó ní àfọ̀n ló ń jẹjẹ ẹ, òun jẹun lójú oorun, òun náà lóró rẹ̀ pa níjọ́ kejì òun máa jẹun lójú oorun. Tó yẹ kó kọ́kọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ó ti ó ṣe wàhálà, pé tí wọ́n lè máa gbérò oúnjẹ báyìí wá gan ní gbogbo ìgbà tí ò ní sí wàhálà kankan. So ó wá jẹun, ó wá ń pariwo ara rẹ̀ káàkiri, ó wá tẹ̀sán sí ọ̀ọ́lọ́lọ́ ni. Gbogbo ń tà ń sọ nínú ìṣòro kò tó ń tọ́mọ nìyẹn lọ wá múrogún kọ̀ mọ́ Ọlọ́run, kódà kò tún jù bá ń lọ, ọ̀ gbọ́dọ̀ múrogún papọ̀ mọ́ Ọlọ́run. Àlàtọ̀ ọlá ó ṣe á di gbogbo ẹ̀, ó ṣe á di wàhálà. Ànábì ti ṣàlàyé ní tó fi sọ́ọ̀fù àlà fún ọ. Nígbà tá a ti jìnnà táwọn àáfàá ti blọ́ọ̀kì wa lọ́dọ̀ ànábì, àwọn àáfàá wọn gbé gidi ọ̀dọ̀ ànábì, ẹ má dọ̀dọ̀ ànábì mọ́ o, torí bẹ́ẹ̀ solution wa o, àwọn sì fẹ́ kó yín lọ sí ibi ẹbọ ni o, torí pé àwọn ọ̀dà tó wà àwọn lẹ̀ o, ibẹ̀ ni wàhálà ti dé. A gbọ́dọ̀ bẹ̀rù nǹkan kan àyàfọ́ Ọlọ́run. Tó bá ti wá ń bẹ̀rù nǹkan, ọ̀ ń bẹ̀rù pé káyé ọmọ pọ̀, ayé kan ní àwọn eré ní oṣù ọ, ayé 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 ẹlòmíì, àràgbélayé ayé yóò ṣe é gbé sórí ẹlòmíì tí máa bí léèrè pé kí ló dé tẹ́ ẹ fi ní wàhálà bẹ́ẹ̀, pé ẹ ọmọ ayé ayé pé mẹ́wàá lọ́wọ́ kẹsẹ̀tì kínní kan yọkẹ̀dá kọ eré kan tó ti wò ẹ páyà Kùránì lérè òun pé wo ayé ń bẹ nígbà tí ẹ ń pọnmi kínní kan sí ìyá alágbájá nú tí kí ló dé? Ọlọ́run ìbẹ̀rù kan wá ń bẹ o tí ọ̀sọ̀ yàn dẹ́lẹ́ bọ o. Ìbẹ̀rù tọ̀bí àìrí ń bẹ lórí eléyàn pé àwọn ju bọ́ọ̀bù kan ní ìsìgbà àyè yẹn já eléyàn èsè pọ̀ ọ̀bẹ̀rù nǹkan mẹ́ta fọlọ́run, àbí wọ́n ní àwọn kan ti dẹ́dẹ́ dì ọ́ kọ́ ọmọ gbànà bẹ̀ kọ́ wá gbànà bòmí. Ìbẹ̀rù ilé but Lórí nǹkan tí ò yẹ ká gbé fẹ́ni kankan àyàfọ́ lọ́n, tó o bá lọ ń bẹ̀rù bẹ́ẹ̀ pé àwọn kan ń bẹ tí wọ́n lè pọ́, tó jẹ́ pé wọ́n ṣaàgùn sí ọ tó kù, tó wá ń bẹ̀rù ogun àbọ̀ ń bẹ̀rù iṣẹ́ aburú ọwọ́ wọn pé wọ́n lè pọ̀, tí èsè pé wọ́n gbébọn lọ báyìí, tó o má gbébọn lọ, ò lè ságbá nàbò mí, ò lè gbọ́rọ̀ bá kó o dún ẹ̀ kọ́ bẹ̀rù ẹ̀rù tọ̀bí ilé léyàn. Ṣùgbọ́n kí ẹ tẹ́ wá sí báyìí ẹ kẹ́kù dànù, iná ẹ̀ ní ẹ fi hàn. Àwọn àfọ wà lóde súnú ọmọ wọn wà lóde olókùn, wọn ò ní dìde lọ kírun. Ṣé wùmí ó tó wá dìde pé ẹ bá bí dánú yín kó dìde yóò kú ni? Ọwọ́ arìn dìmọ́lẹ̀ ẹ ṣe mọ̀mí ni mọ́. Ọwọ́ arìn dìmọ́lẹ̀ àwọn èèyàn gbọ́dọ̀ dé wájú àwọn bàbá. Sọlọ́n kọ́ ló yẹ kó bẹ̀rù? Ọlọ́run lọ́ba téèyàn máa ń bẹ̀rù. Ọlọ́run jẹ́ kó yá pé ìbẹ̀rù ara ìbáàdà ló wà ńlọ́lọ́run sọ in kuntum mu'minin, tẹ́ ẹ bá jẹ́ olùgbàgbọ́ òdodo. So a máa ṣàlàyé eléyìí lọ díẹ̀díẹ̀ torí pé a fẹ́ fi àyè gba ìbéèrè. So àwa tí a bá fẹ́ pè sórí prógámù lọ́wọ́lọ́wọ́ báyìí, so ká pè wá sórí 08151925925, 08151925925. Bákan náà 08121024846. Ní ìjẹjọ nígbà tá à ń lọ, ẹnìkan pè wá, ó ní ẹ náà ànábì ti kú, ẹ sọ ẹ kẹsàn pé ànábì, ẹ má gbégbèkúgbè wá, ànábì ti kú. Ọlọ́run sọ innaka mayyitun wa innahum lamayyitun, ànábì ti kú. Gbogbo ntí Yorùbá náà máa ń sọ pé ọba wájà, pé ọba wájà, ọba kankan ò wájà, so ti yé báyìí náà. Tí a máa ké tí Yorùbá ní àyè má sọ pé lágbájá kú, ó ti wájà ni, kò sí ti ń wájà, ogun sílẹ̀ ni, so kò ní di ànábì ti kú. Ọlọ́run sọ pé ànábì kú, innaka mayyitun wa inna wa alaikum salam, wa alaikum salam láti bò. Náà 08151925925. Wa alaikum salam, wa alaikum salam. Ẹ káalẹ́ sà. Náà Ìsẹ́yìn láti sẹ́yìn náà àgbẹ̀ ẹ béèrè béèrè yín. Ah, network. Hello. 08151925925 àti 08121024846. Hello. Ẹ kálẹ́ o. Náà látàpẹtẹ à ń gbọ́. Ok.
Ẹni tó bá ní jẹ́ mùsùlùmí tó ń kírun
Náà.
tó tún máa ń dá láti fámílì.
Tí ń sọ pé kí ni? Ok. Kò ní dá wọn lónìí. Ẹni tó jẹ́ mùsùlùmí, torí àwa tí à ń wò wá láti orí Facebook, ẹni tó jẹ́ mùsùlùmí tí ẹ ń dà láàmú nínú fámìlì wọn yìí pé nǹkan kankan lọ sáàbà ńlẹ̀ kó tó di pọ̀ ọlọ́gbà Islam, àjọ máa ń sọ̀rọ̀ iná ni o. A ti sọ fún wa pé Islam lẹ̀sìn àbáláyé níjẹ̀ẹ́dógún, kò ní í gbọ́ ni, yóò takò wọ́n. Ọlọ́run ní wa man yakfur bit-tagut wa yu'min billah, ẹni tó bá ti lè ṣe kèfèrí sí gbogbo táwọn èèyàn bá ń jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run, wa yu'min billah, tó wá gbọ́ Ọlọ́run nìkan gbọ́, faqad istamsaka bil urwatil wuthqa. Ọlọ́run nírú ẹni bẹ́ẹ̀ ti dìrọ̀ mọ́ okùn tó yí láǹfì sọ́ọ́mọ̀ làhá tí ò lè já láéláé. Irú ẹni bẹ́ẹ̀ ti dì mọ́ kọ́lọ́n kó ṣàánú wa. Àtún gbọ́dọ̀ sí Islam kàmú nǹkan míì mọ́. Hello, ẹ kálẹ́ o. Naam. Naam, à ń sọ wáàsí ni. Àníṣe téèyàn bá kú, ó ti kú. Ànábì ti kú sallallahu alaihi wasallam. Kì í ṣe páwà máa lo stangi ilẹ̀ Yorùbá pé wọ́n ní ọba tọ́ba náà bá kú o, wọ́n sọ pé ọba wájà ni, ó ti kú ní ẹ̀ ń sọ. So ànábì ti kú.
Nígbà tá a ní sọ́jọ́ òbí ànábì, ṣé àlàyé wọn ni wọ́n máa sọ́jọ́ òbí rẹ̀ ní àbókù? Ẹ̀rí pọ̀ lórí eléyìí akànyà bẹ́ẹ̀ ni. So kọ́lọ̀ ń kọ́ sànú wa. Náà mẹ́lò, hello, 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 à ń gbọ́ yín, ọ ti wọlé. Náà à ń fi àsìkò yìí àfi náà mẹ́lò. Wa alaikum salam. Náà hello, ara ń pé ojú òpó ní alẹ́, bóyá nítorí òjò tí ó sọ̀rọ̀ tán ni, kọ́lọ̀n kí ó ṣàánú wa. A máa fi èyí náà. Hello, wa alaikum salam. Náà.
Ànábì sọ́lá, wọ́n ní àwọn màláíkà wọ́n sàṣàlátù fún wa. Wọ́n náà jọ pé àwa tá a jẹ́ àlè tá a tẹ̀lé ànábì táwọn náà máa sàṣàlátù fún. So àwọn kan wá lọ fáwọn ṣe mójì èrò fáwọn sọjọ́ gánà, ṣé tí wọ́n ṣe ṣé n tó tọ̀nà ni àbí kò tọ̀nà?
A ti sọ fún wa ní ìjẹjọ pé kò sí lára ẹ̀sìn, so ìwà nǹkan jẹ lásán ni mólúdì, kọ́lọ̀ ń kọ́ ṣàánú wa. Àwa tí a bá fẹ́ máa béèrè ìbéèrè tí a bá ti kúrò ní orí ètò, nọ́mbà tí a lè pè mí sí òun náà ní 070106439, 070106439 tàbí 09058422793. Àǹtí ọjọ́ ọlọ́wọ́ bọ́tìnì wa ní alẹ́ tòní tí a fi ń gbóhùn wa òun náà ní Fádàrẹ James, ẹni tí ọba ní ká alukur'an àfàwà Tirimidi Abdulsalam. Bákan náà èmi tí à ń gbóhùn yín wa náà ní àfàwà Sulaiman Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Inshallah, tó bá tó dijọ́ mẹ́jọ, a máa pàdé ní iléeṣẹ́ rédíò Amútajérò. Ọlọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà dàrú. Gbogbo àwọn tí sábàbí wa tí a fi ń gbọ́ wa báyìí, tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Gbogbo ibi tí kálukú wọn wà, Ọlọ́run bá ní wà pẹ̀lú wọn. La haula wàlá quwwata illa billahi lazim. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà táwọn pè wá sí 070106439, 09058422793. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
لبيك اللهم لبيك.
Iléeṣẹ́.